Àjẹ́ nìyá wa, ògo mi ló gbé fún Mercy Aigbe, Patience ló sọ bẹ́ẹ̀. Títí dàsìkò yìí ni ọ̀pọ̀ àwọn olólùfẹ́ gbajúgbajà arẹwà òṣèré tíátà ilé wa ní Mercy Aigbe àtàwọn ẹlòmí-ín tó gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà ń ṣe kàyééfì pé irú ìbínú wo ló lè mú kí ẹ̀gbọ́n lọ́ọ́ dáná sun ilé ìyá wọn torí àbúrò rẹ̀. Ọ̀pọ̀ ló sì gbà pé ejò ọ̀rọ̀ yìí lọ́wọ́ nínú ni. Ṣé ọ̀rọ̀ ní bá mokomoro wá, eegun tó sì ti bọ́ síta ti kúrò ní àìwò. Látìgbà táfẹ́fẹ́ ọ̀rọ̀ náà ti gorí ẹ̀rọ ayélujára ló ti ń jà ròhìn látàrí bí ẹ̀gbọ́n Mercy Aigbe, abilékọ Patience, ẹni ọdún 52 52, ṣe lọ́ọ́ fìbínú sọ iná sí ilé màmá wọn tó wà ní òpópónà Adébáyò Mokuolu nídojúkọ Anthony Village Recreation Centre nílùú Èkó. Wọ́n ló fẹ̀sùn kan àbúrò ẹ̀ Mercy Aigbe pé gbogbo ọlá àti gbajúmọ̀ rẹ̀ kò ṣẹ̀yìn màmá àwọn. Ó ní àjẹ́ ni màmá náà àti pé iṣẹ́ àjẹ́ rẹ̀ ló fi gba ògo òun fún àbúrò òun. Ó ní ìyá náà ló pa kádàrá òun dà. Wọ́n lóbìnrin tó ń ṣiṣẹ́ dókítà alábẹ́rẹ́ yìí tún fẹ̀sùn kan ìyá náà pé ó rí gbogbo ìyà tó ń jẹ òun, ṣùgbọ́n kò ṣe bí abiyamọ gidi lórí òun rárá. Mercy ló ń gbọ̀n tẹ̀lé lẹ́yìn kiri. Ó lóun nílò ẹgbẹ̀rún lọ́nà 800 náírà 800,000 láti fi san gbèsè gọbọi kan tóun jẹ. Òun sì pàrọwà sí màmá àwọn láti ran òun lọ́wọ́, ṣùgbọ́n màmá náà kò dá òun lóhùn. Bá a ṣe gbọ́, apá kan lára ilé tí ọkọ ìyá wọn fi sílẹ̀ gẹ́gẹ́ bí ogún fún màmá àgbàlagbà ọ̀hún àti iyèkan wọn, ìyẹn ọmọkùnrin kan ṣoṣo tíyàá wọn bí fọlọ́ọ̀gbé, ńlẹ̀gbọ́n Mercy dáná sun yìí. Fúláàtì oníyàrá méjì kan nílé ọ̀hún, wọ́n kọ́ ọ sọ́tọ̀ ni, bó tilẹ̀ jẹ́ pé àwọn fúláàtì míì tún wà nínú ọgbà náà tó jẹ́ tàwọn orogún ìyá Mercy àtàwọn ọmọ wọn. Wọ́n lọ́pẹ́lọpẹ́ akitiyan àwọn panápaná tí wọ́n wá síbi ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà àtàwọn aládùúgbò tí wọ́n ṣèrànwọ́ ni kò jẹ́ kíná náà ràn mọ́lé míì àti iléèwé àwọn ògo wẹrẹ kan tó wà nítòsí wọn. Oníròyìn orí ẹ̀rọ ayélujára Gistlover sọ pé ìjà yìí ti bẹ̀rẹ̀ tipẹ́, iná rẹ̀ ti ń rúbọ̀ látilẹ̀ kó tóó débi tó dé yìí. Ó láfurasí ọ̀daràn náà ti kọ́kọ́ wá sílé ọ̀hún lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó lọ. Tìbínú-tìbínú ló fi wá, ṣùgbọ́n kò bá màmá rẹ̀ nílé. Ìyá ti lọ sọ́dọ̀ Mercy, ló bá yọ irin kan tọ́wọ́ ẹ̀ bá, ó bẹ̀rẹ̀ sí í fọ́ gíláàsì wíńdò ilé náà, ó ba gbogbo ẹ̀ jẹ́. Ó tún ba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Sienna aláwọ̀ búlúù kan tó jẹ́ ti màmá rẹ̀ ọ̀hún jẹ́. Ó fọ́ gbogbo gíláàsì iná iwájú àti iná ẹ̀yìn ọkọ̀ náà, ó sì padà lọ. Èyí ni wọ́n sì ń sọ lọ́wọ́ kó tóó tún padà wá lọ́jọ́ túṣídéé ọjọ́ kẹrin oṣù kẹwàá yìí. Àwọn tọ́rọ̀ ọ̀hún ṣojú ẹ̀ ní bó ṣe dé tààrà ló kọjá sójú wíńdò tó bàjẹ́ lọ́jọ́sí. Láti fèrèsé náà ló ti bu bẹntiróòlù sínú ilé, ó sì sọná sí i. Wọ́n ní bó ṣe ń hùwà ọ̀daràn náà ló ń lérí pọnranpọn pé ìyá òṣì nìyá àwọn, òun lòún máa rẹ́yìn ẹ̀ torí àjẹ́ ni, ìràwọ̀ àti ògo òun ló gbé fàbúrò òun, òun ò sì ní í gbà, èyí tóun ti ń wòran wọn ti tó gẹ́ẹ́. Lẹ́yìn tó ṣe gbogbo èyí tán ni wọ́n ló gba tẹ̀sán ọlọ́pàá lọ, ó lọ́ọ́ fẹjọ́ ara ẹ̀ sùn, ó ṣàlàyé itú tóun ṣẹ̀ṣẹ̀ pa fún wọn ni wọ́n bá mú un sátìmọ́lé. Mercy Aigbe àti ìyá wọn ọ̀hún ti ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ yìí. Ọkọ̀ jíìpù bọ̀gìnnì dúdú kan ni wọ́n gùn wá. Wọ́n rìn yípo ilé náà láti rí ìwà bàṣẹ̀jẹ́ tí Patience hù, wọ́n sì lọ pẹ̀lú ìkorò ojú. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, gbogbo ìgbìyànjú wa láti bá Mercy Aigbe sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ló já sí pàbó torí kò gbé aago rẹ̀, bẹ́ẹ̀ ni kò fèsì sí àtẹ̀jíṣẹ́ tá a fi ṣọwọ́ sórí ìkànnì WhatsApp rẹ̀. Nínú ọ̀rọ̀ táwọn aládùúgbò sọ nípa ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ní onígbónára àti òjòwú ẹ̀dá kan ní ẹ̀gbọ́n Mercy Aigbe yìí. Wọ́n ló tọrọ owó lọ́wọ́ àbúrò rẹ̀ tíyẹn kò sì fún un ló dá ọ̀tá sílẹ̀ láàrin wọn, àti pé Mercy Aigbe ló mú màmá rẹ̀ sọ́dọ̀ nígbà tí afurasí ọ̀daràn yìí ń dúnkookò mọ́ ẹ̀mí ìyá wọn. Ṣá a gbọ́ páwọn agbófinró tí ń ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.